ALF Yorùbá TV.
Kábíyèsí Elédùmarè, ọba akọ́dá ayé, ọba àṣẹ̀dá ọ̀run, àṣẹbá Elédùmarè fún ti àsìkò yìí. Mú kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa nílé lájò lóko lẹ́yìn odi wípé àtúkù bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ múròyìn wá àtàwọn ètò lórí ìrànràn lórí ìkànnì yìí. Ojú tẹ fún omi ojú náà ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ mi tí náà kò ní di. Ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ ń subscribe sórí ìkànnì yìí, ẹ ṣeun, àdúpẹ́. Ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ náà, ẹ gbìyànjú láti bá wa subscribe sórí ìkànnì tá a wọ̀ yìí, ká lè jọ máa fi àwọn méjì, ká lè jọ máa fi bẹ́ẹ̀ gbéra wa lárugẹ. Ìròyìn ní mo tún ṣe bẹ́ẹ̀ mú wá fún ti àsìkò yìí. Kókó oníròyìn rèé, ẹja gbéyẹ̀wò. N kò déédéé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí alága fẹ́gbẹ́ òṣèlú APC o, ó nídìí. Ganduje ló sọ èyí di mímọ̀. Kí nìdí abájọ tí Ganduje fi sọ èyí? Ẹ gbọ́ láìpẹ́ yìí. Ní ìpínlẹ̀ Ògùn, ọwọ́ tẹ ọlọ́pàá kan lásìkò tó fẹ́ jí ọkọ̀ Highlander gbé ní ọ̀dọ̀ mọkálíìkì. Ìpínlẹ̀ Ògùn náà ni mo sì wá o. Akẹ́kọ̀ọ́ onípele tó gbẹ̀yìn nílé ẹ̀kọ́ Babcock ní ìpínlẹ̀ Ògùn ló ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí ìdádúró èyí tí wọ́n fún un lásìkò tó ṣe mọ̀gòmọ́gó nínú ètò ìdánwò èyí tí ó ń lọ lọ́wọ́ báyìí. Ìbúgbàmù àdó olóró mìíràn tó tún ṣe bẹ́ẹ̀ ṣọṣẹ́ ló ti ṣekú pa ènìyàn mẹ́rin nígbà tí 20 ènìyàn farapa ní ìpínlẹ̀ Yobe. Àgbẹ̀ Kwaba kan rèé tó fi ìbànújẹ́ rẹ̀ hàn lójú òpó ayélujára lẹ́yìn táwọn Fúlàní darandaran tán bá èrè oko èyí tó jẹ́ mílíọ̀nù lọ́nà 20 náírà tí wọ́n bà á jẹ́ fún un. Lẹ́yìn tá a bá ṣe bẹ́ẹ̀ sọ gbogbo ìròyìn tí èdè abínibí wa ti ṣe Yorùbá, á gbọ́ ìròyìn míì lédè Gẹ̀ẹ́sì láti ọ̀dọ̀ Ọmọ́táyọ̀ Janet. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ǹdédé kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí alága fẹ́gbẹ́ òṣèlú APC o, ó nídìí tí mo fi ṣe bẹ́ẹ̀. Umaru Ganduje ló sọ èyí di mímọ̀. Kí ni ìdí tí Umaru Ganduje ti ń ṣe alága fẹ́gbẹ́ òṣèlú APC tó fi ṣe bẹ́ẹ̀ kéde ara rẹ̀ pé òun ti fi ipò náà sílẹ̀ gẹ́gẹ́ bí alága fẹ́gbẹ́ òṣèlú APC lánàá òde yìí? Ó ní Abdullahi Umaru Ganduje ló fi ìròyìn náà léde, ètò sì bá àwọn ènìyàn lójijì tó fi mọ́ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àti àlejò tó ń bẹ ní ọ́fíìsì rẹ̀ lásìkò tí ìkéde náà èyí tí ó jáde. Kí wọ́n ní ìdí pàtàkì tí Umaru Ganduje tó fi ṣe bẹ́ẹ̀ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí alága fẹ́gbẹ́ òṣèlú APC? Ó ní ó ṣe ní àlàyé pé ètò ìlera òun ó jẹ́ òun lógún, ìlera sì lọ́rọ̀, òun fẹ́ ṣe àmójútó ìlera ara òun ló jẹ́ kí òun fi ipò alága fẹ́gbẹ́ òṣèlú APC sílẹ̀. Bákan náà, ó ní wọ́n ṣe ní àlàyé wípé ní àwọn tí wọ́n súnmọ́ Umaru Ganduje náà tí wọ́n ṣe àlàyé fún ikọ̀ oníròyìn Vanguard, wọ́n sọ dímọ̀ wípé látàrí awuyewuye lórí ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọdún 2027, òun ló fà á tí Umaru Ganduje tó náà fi ṣe bẹ́ẹ̀ fi ipò rẹ̀ sílẹ̀. Nígbà tí wọ́n máa ṣe àlàyé wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi tí alága ẹgbẹ́ òṣèlú APC tó ti wá, òun náà ní North West. Ó ní tí ó bá ti wá jẹ́ pé wọ́n dá igbákejì ààrẹ padà sí agbègbè yìí, níṣe ni wọ́n gbọ́dọ̀ tún ṣe bẹ́ẹ̀ yọwọ́ alága ẹgbẹ́ òṣèlú APC kúrò lórí ètò náà. Ètò mú kí Umaru Ganduje kó tètè ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ ọ̀hún. Bákan náà ni wọ́n ti wá kéde ẹni tó jẹ́ igbákejì rẹ̀ ètò wá láti àríwá orílẹ̀-èdè yìí, eyín Alhaji Bukari Dalori, gẹ́gẹ́ bí ẹni tí ó máa jẹ́ alága fìdíhẹ fẹ́gbẹ́ òṣèlú APC, kó tó di pé wọ́n ṣe ìpàdé gbogbogbò níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ kéde alága fẹ́gbẹ́ òṣèlú APC míì jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ìpínlẹ̀ Ògùn òun náà ni mo tún ṣe bẹ́ẹ̀ mórílẹ̀ báyìí. Ọwọ́ ti tẹ ọlọ́pàá kan lásìkò tó fẹ́ jí ọkọ̀ Highlander gbé ní iléeṣẹ́ mẹkáníìkì ní ìpínlẹ̀ ọ̀hún, lágbègbè tó pè ní Màgbòrò, òpópónà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn, ní ibi tí wọ́n ti ń tún ọkọ̀ ṣe níléeṣẹ́ mẹkáníìkì. Ó ní ọwọ́ ti ba ẹni tó jẹ́ ọlọ́pàá, ètò orúkọ rẹ̀ ń jẹ́ Ọmọ́tọ̀ṣọ́ Ayọ̀bámi, tí ọwọ́ ikọ̀ OPC tó tẹ̀ lásìkò tó fẹ́ gbìyànjú láti jí ọkọ̀ Toyota Highlander gbé ní iléeṣẹ́ mẹkáníìkì. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní ọlọ́pàá náà ló jẹ́wọ́ wípé òun jẹ́ ọ̀kan lára àwọn Ọlọ́pàá tó jẹ́ agbófinró ní mobile police officer new Joint Task Force tó ń bẹ ní Àpáta Area Command ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe ní àlẹ́ pé ó jẹ́wọ́ pé òun ní àwọn ọ̀gá ọ̀gá lẹ́nu iṣẹ́ náà tó mọ̀ sí ìgbésẹ̀ tí òun gbé yìí. Ó ní òun kì í ṣe olè o, níṣe ni kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe òun jẹ́jẹ́. Níṣe ni àwọn OPC náà àti àwọn òṣìṣẹ́ ní iléeṣẹ́ mẹkáníìkì ọ̀hún náà ti dì lọ́wọ́ dì lẹ́sẹ̀ tí wọ́n sì ń dúró de àwọn ọlọ́pàá kí wọ́n wá gbé e. Nígbà tí àwọn agbófinró dé, níṣe ni wọ́n ní kí wọ́n ṣe bẹ́ẹ̀ kan tú okùn lára rẹ̀, ṣùgbọ́n àwọn OPC náà fárígá pé ẹ fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dé lọ́wọ́, èèyàn áńkọ́ọ̀fù, ká lè mọ̀ wípé ẹ ti mú lóòótọ́ tí kò sì ní láǹfààní láti padà sá lọ mọ́ yín lọ́wọ́ nígbà tí ẹ bá ń lọ. Nígbà tí wọ́n máa ṣe àlàyé ọ̀rọ̀ náà, ẹni tó jẹ́ mẹkáníìkì tó ń tún ọkọ̀ náà ṣe, Thomas Joshua, ó sì ní àlàyé wípé níṣe ni òun tún ọkọ̀ náà ṣe lọ́wọ́ níbi tí àwọn sì ti fi kọ́kọ́rọ́ ọkọ̀ náà sí orí tábìlì kan ní ọlọ́pàá ọ̀hún ló ti wọ̀ tún wòsì tó sì mú kọ́kọ́rọ́ ọkọ̀ ló bá ṣáná sí kọ́kọ́rọ́ ọkọ̀ Toyota Highlander yìí tó sì gbìyànjú àti gbé lọ kó tó di pé àwọn fi gbé ta tọwọ́ fi wá bàbá yìí. Wàyí o, wọ́n ti fà á lé ikọ̀ àwọn agbófinró ní ìpínlẹ̀ Ògùn lọ́wọ́. Ìwé ìròyìn Vanguard ló tẹ̀ jáde, Àyànfẹ́ Elédùmarè ló ṣe é tó gbé jáde sójú mọ́ọ̀máwòrán yìí. Èyí tí kúrò nípínlẹ̀ Ògùn rárá o. Níṣẹ́ ni akẹ́kọ̀ọ́ onípele tó gbẹ̀yìn ní ilé ẹ̀kọ́ gíga Babcock ló ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí ìdádúró tó gbà lásìkò tó ṣe màgòmágó nínú ètò ìdánwò tó kẹ́yìn tó ń ṣe lọ́wọ́ ní ilé ẹ̀kọ́ gíga ọ̀hún. Akẹ́kọ̀ọ́ onípele kẹrin ní ẹ̀ka ẹ̀kọ́ computer science ti ilé ẹ̀kọ́ gíga Babcock ní Ìlísàn Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn, èyí Joshua Lọ́sìn, ó mà ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí ní ẹnu ara rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ìdánwò àṣekágbá tí yóò fi ṣe bẹ́ẹ̀ yege nínú gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga Babcock ọ̀hún, èyí tí yóò tẹnubodò ní ọjọ́ 27 inú oṣù keje ọdún tá a wà yìí, wọ́n ni wọ́n ń ṣe lọ́wọ́ lásìkò tó ń ṣe ìdánwò náà ní akẹ́kọ̀ọ́ ọ̀hún ó hùwà tí ò bófin mu tó sì ṣe màgòmágó nínú ètò ìdánwò rẹ̀, èyí tí àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ gíga ọ̀hún tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ wádìí rẹ̀ tán ni ó jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Báyìí ni wọ́n ṣe ní wọ́n dá dúró fún odidi ọdún kan láti lè jẹ́ kí ó lọ rọ́kúnlé kó tó padà wá ṣe bẹ́ẹ̀ ṣe àṣeyọrí nínú ètò ẹ̀kọ́ rẹ̀ èyí tó yẹ kó tẹnubodò ní ọjọ́ 27 inú oṣù keje ọdún tá a wà yìí. Ìrònú yìí ó ní ó gba ọkàn Joshua tó gbà á roro, èyí tí wọ́n sì ní ní ilé àwọn òbí rẹ̀ ibẹ̀ ló ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú para rẹ̀. Dàrẹ́tọ̀ fún ètò ìbáraẹnisọ̀rọ̀ àti ọ̀yájà fún ilé ẹ̀kọ́ ọ̀hún, ìyún ọ̀mọ̀wé Joshua Sulaiman, òun náà fi ìdí ìròyìn náà ó fi múlẹ̀. Ó láwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, bẹ́ẹ̀ làwọn ti ṣe bẹ́ẹ̀ kẹ́dùn olóògbé náà. Bẹ́ẹ̀ ni a ṣe ìwádìí pé ó jẹ̀bi náà fi ṣe bẹ́ẹ̀ sọdímọ̀ pé kó lọ rèé rọ́kúnlé fún odidi ọdún kan. Ó ní kì í ṣe pé ilé ẹ̀kọ́ ọ̀hún ó dìídì láti wu ìwà láti bà á nínú jẹ́, ṣùgbọ́n bó ṣe wà nínú ìwé òfin ti ilé ẹ̀kọ́ náà tí ó ń tẹ̀lé ni. Bẹ́ẹ̀ ni ojú ìwòye àwọn akẹ́kọ̀ọ́ ló ti sọ̀tọ̀ọ̀tọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n sì ń tàbùkù ilé ẹ̀kọ́ gíga ọ̀hún pé ìgbésẹ̀ wọn ti le jù, òfin wọn sì ti nira jù, pẹ́ni tó kù díẹ̀ tí ó yege nínú ètò ẹ̀kọ́ rẹ̀ tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ dá dúró fún odidi ọdún kan yóò ro inú yóò sì ro àròsẹ́yìn ètò ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa akẹ́kọ̀ọ́ náà. Ìwé ìròyìn Vanguard náà ló tún tẹ ilé náà jáde. Ibúgbàmù àdó olóró mìíràn tó tún ṣe bẹ́ẹ̀ sọsẹ́ ló ti ṣekú pa ènìyàn mẹ́rin nígbà tí 20 ènìyàn farapa ní ìpínlẹ̀ Yobe. Lánàá tí ń ṣe ọjọ́ 27 inú oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní òpópónà Katako sí Goniri, ìjọba ìbílẹ̀ Gujba ní ìpínlẹ̀ Yobe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé àwọn tán jẹ́ àgbẹ̀ àti ọlọ́jà tí wọ́n gbéra láti ìlú tó pè ní Gòtálà tí wọ́n lọ sí ọjà Buniyadi, ó ní ọkọ̀ wọn ṣe bẹ́ẹ̀ ló tẹ orí àdó olóró tí àwọn oníṣẹ́ láabi tán ti pèsè kalẹ̀ sí ojú òpópónà ọ̀hún. Ní kété tí ọkọ̀ náà gun orí àdó olóró náà ló dún gbàmù tó sì ṣekú pa ènìyàn mẹ́rin ní ìfanáfanṣu. Nígbà tán ní 20 ènìyàn tí wọ́n fi ara pa náà ti gbé wọn lọ sí ilé ìwòsàn Sani Abacha tí ń bẹ ní Damaturu ní ìpínlẹ̀ Yobe ọ̀hún tán gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Àwọn tí wọ́n hu ìwà náà ó ní wọn kò tí ì mọ̀ nínú àwọn agbésùmọ̀mí, ṣùgbọ́n níṣe ni wọ́n ní àwọn 20 ènìyàn ọ̀hún wọ́n gba ìtọ́jú lọ́wọ́ nígbà tó sì ti sin àwọn mẹ́rin tán papòdà náà gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn oníkúlùkù wọn. Ìwé ìròyìn The Nation ló gbé jáde, Àyànfẹ́ Elédùmarè ló tún gbé yín débẹ̀.
Àgbẹ̀ kan rèé o tó ti ṣe bẹ́ẹ̀ fi ìbànújẹ́ rẹ̀ hàn lẹ́yìn tí àwọn Fúlàní darandaran tán da ọ̀gọ̀rọ̀ màálùú wọ inú oko rẹ̀, èyí tó ti ná owó tó tó mílíọ̀nù lọ́nà 20 náírà lé lórí, tá sì bà oko náà jẹ́ kanlẹ̀. Gẹ́gẹ́ bí fídíò tí a máa ṣe àfihàn rẹ̀ fún wa báyìí ní ṣe àfihàn àgbẹ̀ kan èyí tí ó ń ṣe bẹ́ẹ̀ fi ẹ̀hónú rẹ̀ hàn àti ìbànújẹ́ rẹ̀ pẹ̀lú bí àwọn Fúlàní darandaran bó ṣe ṣe bẹ́ẹ̀ da ọ̀gọ̀rọ̀ màálù wọ inú oko rẹ̀. Àgbẹ̀ ọ̀hún onítúnbá àwọn Fúlàní náà sọ̀rọ̀ wípé pẹ̀lú ìyà tí gbogbo wa tá a jọ kọ síra wa, tá a sì bá bára wa ṣọ̀rẹ́, bára wa ṣàwàdà, sọ yẹ kẹ́ tó lè ṣe irú eléyìí fún mi, kẹ́ ẹ dá màálù wọ adúrú oko tó tó báyìí, èyí tí òun ti ná mílíọ̀nù lọ́nà 20 náírà lé lórí. Nígbà tí ọ̀kan nínú àwọn Fúlàní ọ̀hún tí ó máa fèsì ní èdè abínibí tirẹ̀, níṣe ni ó fi ohùn léde wípé arákùnrin wa, má bínú, ẹ̀san rẹ̀ ń bẹ lọ́run, torí wípé àwọn màálù yìí ẹ̀dá Ọlọ́run kan ni wọ́n, ìwọ yóò sì gbẹ̀san lórí n tí o ṣe fún wọn yìí pẹ̀lú bó ṣe jẹ́ kó ní inú oko rẹ̀. Ṣe àfihàn fídíò rẹ̀ nígbẹ̀yìn gbogbo ìròyìn wa. Ẹ jẹ́ kí a gbọ́ ìròyìn láti ọ̀dọ̀ Ọmọ́táyọ̀ Janet lédè Gẹ̀ẹ́sì ní tí ń ṣẹlẹ̀ ní òkè lọ́hùn-ún àti nǹkan míì tó ní fún wa lásìkò yìí.
Iranian foreign minister admits serious damage to nuclear sites. Iran's foreign minister has admitted that excessive and serious damage was done to the country's nuclear sites in the recent US and Israeli bombings. Abbas Araghchi told a state broadcaster on Thursday evening that an assessment of the damage is being carried out by the Atomic Energy Organization of Iran. But just hours earlier, Iran's supreme leader Ayatollah Ali Khamenei said the strikes did not disrupt the country's nuclear program. Khamenei was responding to the U.S. President Donald Trump's assertion that the bombs had totally obliterated the three nuclear sites. The supreme leader, who has been in hiding since the war with Israel began on 13 June, insisted that Trump had exaggerated the impact of the bombings and declared victory over the US and Israel. Stay tuned for more updates. Drug abuse means using drugs in a way that is harmful to your health, mind, and life. It includes taking illegal drugs just to feel good or escape reality. But why do people start? Peer pressure, curiosity, stress, depression, or just trying to fit in. The effect of abusing drugs. Devastating. Drug abuse damages the brain. It weakens the body and destroys relationships. It leads to addiction, crime, and even death. But there is hope. With support, counseling, and the right treatment, recovery is possible. Say no to drugs. Choose a healthy mind, a strong body, and a better future. Speak up, get help, save a life, maybe your own.
Ẹ káàbọ̀ padà. Kídùn kópọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀fì lóní kọjá ìpín ìpéjú oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́. Ẹ̀kú àìbínú, ẹ gbìyànjú láti bá wa subscribe sórí ìkànnì yìí títí di àkókò tá a tún padà máa fún wa ní ìròyìn ní àyànfẹ́. Elédùmarè òun lèmi ń jẹ́. Ó dàbọ̀.
تكلم بالعرب. دبل عيال كده. Kun shiga mun gona ko? Duk mutuncin da yake tsakaninmu, duk mutuncin da yake tsakaninmu sai da aka shiga. Gashi nan. To ba matsala, Allah da ya fi ku. Ga wahalar da muka sha, mun kashe wajen miliyan 20 da wani abu, amma ƙarshe ga an zo an cinye mana gona muna gani. Kaga ikon Allah. Bayan da ka iya da kanka. Ka gani? Eh? Ga kuna ai bayan da aka iya da ku, kun fi gwamnati ƙarfi. A kun fi gwamnati ƙarfi tun da kun cinye min gona na iya. Amma ba haka ba za a yi shanu kusan 1000 muna cikin aiki ku zo ku sa mana su a shanu. Ai ba daɗi ai. Ɗan adam lada, da lada in je gidan marayu mana ko kuma yi amfani da kuɗin wajen kyautata wa 'yan uwana da.
LF Yorùbá TV.